Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
She's a wonderful and thoughtful, fantastic producer. All of them, yes. Because they are all fantastic. This phone name. Why would I give myself this phone name? My name is ODUNLADE. If I'm in 70, I will be ODUNLADE. If I'm in 90, I will be ODUNLADE. If I'm now in 20, I'm ODUNLADE.
Okay.
Thank you.
Ilé ẹ̀ ló gbéra mọ́.
This is Ambassador Honorable
Ilé ẹ̀ ló gbéra mọ́.
In whom I am well pleased.
Thank you, boss.
Ó dá mi lójú gbangba ni.
Ẹ jẹ́ kí àwọn.
Ó ti dá mi lójú.
Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀. Orí kò bá màmá jà o.
Alágbẹ̀dẹ. The official release and premiere. Ìsálú ayé. The Blacksmith is out today. Out in all cinemas. Across the nation. Is the official release and premiere of that most cinematic flick, Alágbẹ̀dẹ.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.